Wàhálà tí ń rúgbòó bọ̀ ní ìlú Ọ̀rẹ́ tó wà lábẹ́ ìjọba ìbílẹ̀ ìdàgbàsókè Òdìgbò tíjọba ìpínlẹ̀ Ondo ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀, nígbà tí wọ́n ní obìnrin àkọ́kọ́ nípìnlẹ̀ náà, ìyẹn ìyàwó gómìnà Rotimi Akeredolu, arábìnrin Betty Anyanwu Akeredolu, tí wọ́n ló fẹ́ fi ọmọ Ìgbò bíi tiẹ̀, ìyẹn Honorable Nwabara Eucharia, ó fẹ́ fi ṣe alága ìjọba ìbílẹ̀ ìdàgbàsókè Òdìgbò tuntun. Ṣùgbọ́n o, àwọn ọmọ ìlú Ọ̀rẹ́ àtijọba ìbílẹ̀ Òdìgbò wọ́n ti ránṣẹ́ sí Betty pé kó má ṣe dán wò, nítorí àwọn kò lè gbà kí ọmọ Ìgbò kó máa pàṣẹ lé àwọn lórí lórí ilẹ̀ baba ńlá àwọn. Ẹ ó rántí pé láìpẹ́ yìí níjọba ìpínlẹ̀ Ondo ni wọ́n dá àwọn ìjọba ìbílẹ̀ ìdàgbàsókè tuntun sílẹ̀ o, èyí tó fariwo ńlá, ṣùgbọ́n táwọn aráàlú Ọ̀rẹ́ jẹ́ kó di mímọ̀ pé Nwabara tó jẹ́ kánsẹ́lọ̀ tó ń ṣojú agbègbè Ọ̀rẹ́ tẹ́lẹ̀ ìní Betty fẹ́ fi ṣe alága àwọn àkọ́kọ́ nítorí tí wọ́n jọ jẹ́ ọmọ Ìgbò. Kódà aṣòfin àná kan níjọba ìbílẹ̀ Òdìgbò, Ọ̀nàrẹ́bù Máyọ̀wá Akínfọlárìn fìdí ẹ̀hónú àwọn èèyàn rẹ̀ múlẹ̀ o. Ó ní kí Betty tí Akérédolú ọkọ ẹ̀ wà lórí àkìtì àìsàn lókè òkun kó lọ ṣọ́ra ẹ̀ o, nítorí àwọn kò lè gbà kí ọba àwọn kó lọ máa gbàṣẹ lọ́wọ́ ọmọ Ìgbò.